Báyìí lónìí, àwọn ni wọ́n bá a sọ̀rọ̀ yìí.
Ẹ̀yin náà sì ni jẹ́ gbòógì lórí ọ̀rọ̀ yìí.
Ọ̀rọ̀ ń bẹ lọ́dọ̀ lọ́ọ̀yà torí pé amòfin ni wọ́n, wọ́n mọ tó tọ́, wọ́n dẹ̀ mọ tí kò tọ́. Tó èmi ti fi ọ̀rọ̀ lé àwọn lọ́wọ́, àwọn ni wọ́n wá mọ kí ló fa sábàbí tí wọn ò fi wọ́gi lé.
Àmọ́ nínú ẹ̀bẹ̀ fídíò ẹ̀bẹ̀ tí Tani Olohun fi léde, ǹjẹ́ ó tẹ́ ẹ̀yin nínú gẹ́gẹ́ bí olùkọ́? Ó tẹ́ ẹ̀yin lọ́rùn gẹ́gẹ́ bí olùpẹ̀jọ́?
Kí ló dé? Bí wọ́n bá ti ṣe tí ọ̀dà tó báyìí ti sọ pé òun ò ṣe mọ́. Kò sí tó le tó báyẹn.
Tó ó tẹ́ yín lọ́rùn, ohun tó kàn báyìí ni pé kán wọ́gi lé ẹjọ́.
Tó tí àwọn lọ́ọ̀yà bá ti rí pé ìtọ́kàn nìyẹn lọ́dọ̀ wọn kí wọ́n ṣe. Tí wọ́n bá ti ní kó ṣe tó bá ti ṣe.
Kí ni àwọn ohun tuntun tí wọ́n tún fẹ́ kó ṣe?
Èmi ò, àwọn ni ọ̀yún yé, àwọn lọ́ọ̀yà ló yé iṣẹ́ mọ̀. Tó bá ti mú yàn gbéṣẹ́ fún amòfin, ìyókù èèyàn gbọ́dọ̀ tún bá yàn dá sọ̀rọ̀ yẹn mọ́. Ó kù sí wọn ní lọ́wọ́.
Àjẹmọ́ a ti wà pẹ̀lú Barrister US Mumbai àti Barrister Yaradua, Barrister Àjàsá, gbogbo wọn ni ẹ̀ ń wò ní ojú móhùnmáwòrán yìí láti fún wa ní update tó ṣẹlẹ̀ ní kóòtù lónìí.
Àwọn ilé agbára mi gbogbo wọn wà pẹ̀lú mi.
Àlà wà pẹ̀lú ọ̀gá o. Àwa o.
Lápọ̀tún mi ni mo ti rí
Ajá ìjàmọ̀ lẹ́yìn ẹ̀kọ́.
Usman Yar'Adua.
Usman Yaradua, Ibrahim A.
Ibrahim A.
Ọ̀dẹ́dẹ́lé, Abọ́lájí Àjàsá, BL Shafi, àwọn ní ó wù mí náà kémi náà onírùngbọ̀n bíi títí wọn.
Ọ̀dẹ́dẹ́lé yá ọ̀gá.
Kọ̀ọ̀kan dúró kò dúró ní àti Jimba, àwọn ọ̀dà kan míì ti lọ nínú wa.
Yeah, Big Jimba, Big One. Bẹ́ẹ̀ni.
Níṣẹ́jú àyà agbẹjọ́rò, a rí wípé ní ilé ẹjọ́ Tani Olohun ti fi fídíò síta tó sì bẹ̀bẹ̀.
Yes sir.
À ń wòye wípé lónìí wọ́n máa wọ́gi lé ẹjọ́ ni, ṣùgbọ́n kí ni ohun tó ṣẹlẹ̀ tó tún dàbí pé wọ́n sún ìgbẹ́jọ́ síwájú?
Ó ti ṣe fídíò lóòótọ́ and àwa sì ń analyse fídíò yẹn lọ́wọ́lọ́wọ́, bóyá ká gbà á pé bóyá ó satisfy requirement wa or not. Aside from that, there are other demands. Àwọn kan míì bẹ́ẹ̀ tá a fún fẹ́ kó ṣe tó ti yé àwọn sẹ̀mọ́ pé òun ò lè mọ eléyìí tí ì bá ti pé àwọn aṣojú rẹ̀, bóyá mẹ́mbà family rẹ̀, bóyá àwọn tí wọ́n jọ ń ṣe ìṣẹ̀ṣe, bóyá lọ́ọ̀yà rẹ̀, àwọn mind ẹni tí ó bá wá ká sọ fún wọn pé ó tún kọ eléyìí, ó tún kọ eléyìí, ó tún kọ eléyìí, but àwọn yẹn ò tí ì ṣẹlẹ̀ up till bá a ti ń sọ̀rọ̀ yìí.
Lẹ́yìn ìgbà tí lẹ́yìn ìgbà tí ilé ẹjọ́ gba onídùúró rẹ̀ tí wọ́n sì sọ pé yóò lọ sí fídíò láti bẹ̀bẹ̀, kí ló dé sẹ́yìn ò fún ní àwọn ohun tí ẹ fẹ́ kó ṣe kó tó di pé ó ṣe fídíò náà?
Torí pé lẹ́yìn ìgbà tá a kúrò ní kóòtù ní last date. Wọ́n sọ pé àwọn ò lè lọ bá òun gan fúnra rẹ̀. That is one. Secondly ni pé if we are to play the game of ego, tó a ti pé ká play game of ego, then kì í ṣàwa láàmú lé wọn kiri, àwa nínú ń bí àwa lọ́sẹ̀ tó kì í ṣàwa láti máa sáré lé kiri pé ọ̀yá wá bẹ̀bẹ̀ wá ṣe kinní yìí, because ìyẹn gan wọ́n ti tún lò against wa pé ibi ẹ̀bẹ̀ ń pa wá.
Yes, wọ́n ti tún sọ lórí social media.
Wọ́n ti sọ lórí social media, but that notwithstanding, n tí ó kàn wá ní pé I think somebody from his end must approach us ká sọ pé okay, a ti gbọ́ ti fídíò, a ti gbà ti fídíò fún àpèjúwe ni o, mi ò tí confirm pé a ti gbà o. Now ó kò léyìí, ó kò léyìí, ó kò léyìí.
Òkè ní báyìí, kí ni àwọn ohun tí ẹ fẹ́ gan ní pàtó?
There must be paper publication. One, two, ó gbọ́dọ̀ lọ bá gbogbo àwọn tó tẹnu àbùkù tó fẹ́ mọnu àbùkù kàn yìí, kó bẹ̀ wọ́n lọ́kọ̀ọ̀kan, á sì ṣe fídíò rẹ̀ nílé wọn, á ṣe fídíò rẹ̀.
Nílé wọn.
If that will stall the entire proceedings, we don't care.
Ó di méjì.
Ó di méjì. I think
The lawyer himself,
Àwọn kí ni àwọn nǹkan tó tún kù?
the lawyer himself must write letter.
representing him, should write letter.
Then let us ẹ má jẹ́ ká gbàgbé, ẹ má jẹ́ ká gbàgbé pé àwọn cases yìí ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Different letters. Yeah.
So different letters for each of the cases.
Ní ọ̀nà mẹ́rin, lẹ́tà ọ̀tọ̀ọ̀tọ̀, lẹ́tà ẹ̀bẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ní ọ̀nà fún ẹ̀sùn mẹ́rin nílé ẹjọ́ mẹ́rin.
Lọ́nà mẹ́rin. Because àwọn parties yàtọ̀ síra wọn. Ọ̀tọ̀ọ̀tọ̀ ọ̀nà mẹ́rin. I think this is enough for them to know our requirement if they are ready for it.
That's all. I'm not asking for too much.
Ẹ ṣé púpọ̀ agbẹjọ́rò, orúkọ yín àti ìpínlẹ̀.
Thank you very much. Orúkọ mi ni US Imam.
Good morning, sir.
Good morning, Mr.
Can you just talk to us in English regarding what transpired in court today?
Olauti. Oh, no, no. No, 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 no problem.
Just very briefly, what transpired in court today.
Okay.
Afterward, we move to the conditions here you are expecting from.
From oh, okay.
So.
My name is U.S. Imam. I have my think tanks behind me. As usual, they are my powerhouse. And you see, today, the case is ordinarily slated for settlement out of court. However, on getting to the court, I informed the court that not until 2 days ago was I called by the counsel to the defendant in the case, that is Tani Olohun, asking me of what will happen to the, and I told him, since 2 weeks ago we have adjourned this case, you have not approached us. He said he has done a video. I said, yes, I confirm he has done a video. We have watched it ourselves. And you see, it's one thing for him to make a video. It's another thing for us to accept the video.
So you did not accept the video
No, I'm not saying that we have not accepted the video. I am saying that it behoves them to confirm from us whether the video he has done is to our satisfaction or not. That has never happened. Then, aside from the video, there are some other times, there are some other conditions, which is, I think you said we are coming we are coming there. However, that did not happen up till 2 days ago on phone. So this doesn't depict any seriousness from their part.
from their part.
So we want all these cases done once and for all, so that he can free, then we can face other things, even though this is our workshop.
All right. All right. All right. It appears you are even pushing for hearing if part of court settlement actually fails.
Of course,
It means to a large extent, maybe you are not satisfied with the video or with what he said in the video. Now, what are the conditions you want him to put forward so that, of course, you can say, oh, we forgive you?
the video is one out of the conditions. Then the video now, I'm reiterating it, that we have not said anything about the video. We have not said whether we are accepting it or rejecting it. They have given us a long latitude again today to still reserve our comments on the video. Because if they had approached us all this while, we would have taken a position on the video as well. We have watched it, but watching it individually is one thing. Collectively is another thing. Then coming to an agreement on the video is another thing as well.
An agreement.
Now, the video is one out of the several conditions for him to meet up with. Then we have paper publication as a demand. We are sending this out so that a national daily, at least, is it two national dailies?
Community or national?
Two national dailies publication for retraction as well as an apology. Then there must be letters, because there are several cases, letters for each of the case, personally by Tani Olohun himself and a covering one by his counsel. We are demanding, we are not demanding too much. And finally, what is the third one? To go, he will visit all these victims, all the complainants, the better nominal or substantive complainants to apologize personally.
All right. Have you tabled all this before his counsel?
And that is what we are saying, that they never approached us. I can say authority that up till now, because what the council did was just to call me 2 days ago. That was on Saturday. So the council was aware of the letter. I don't want to say so much about that. But we are demanding now that there must be a letter for each of the case written by Tani Olohun himself and another one by his counsel.
All right.
So if they cannot meet up with it, that is why I told the court that we are ready for hearing on the next agenda date.
All right. All right. So when is the court adjourned the case to?
To 15th of January 2024.
All right. Thank you very much. Your full name, once again, just for record.
Thank you, Mercy. I am U.S. Imam. I'm popularly called, I am Umar Saad Imam, popularly called U.S. Imam. Yes, sir. Thank you very much.
Jẹ̀mọ́, bó ti jẹ́ ni a ti gbọ́ ni bó ti lọ náà nù. Àwọn tí wọ́n là kalẹ̀ nù pé gbogbo ti sọ̀rọ̀ yẹ, gbogbo èyí tí wọ́n fẹ́ ń bẹ̀, tí wọ́n fẹ́ ń bẹ̀, bó ti rọrùn.